A ṣe gbọ́ wípé ṣé ₦800 náà ló di wàhálà? Ṣé bá ṣe sọ náà ni? Ọjọ́ oko lẹ́ńtà, ok.
Àtàbẹ̀ kò sóúnjẹ, kò sí kan fèsì àwọn ta tán láti wọ́n mi kì í béèrè tó tí àwọn bá mú wá nígbà tí mú wá alhamdulilayi sí
Ẹjọ́, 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 ẹjọ́.
Tèmi nìyẹn ni wọn kéde tó ayé tí ò sí nǹkan ní.
Tí ò sí kankan lọ́wọ́ yín, báwọn mẹ́sì fẹ́ jẹun.
Táwọn sì fẹ́ jẹ, ó ní lóbùsẹ̀ tó wáyé pé ẹ fún wa lówó oúnjẹ ẹ̀kọ́ ètò
Ní kó 800 tó kù, so wọn lẹ́yìn fi kó, so ló fi wá padà di bó ṣe bí. Ọlọ́run ní fara ní obìnrin fi ìyà jẹ ní.
Gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ̀ ń wò wá nílé, alhamdulilayi, a ti wà ní Ìbàdàn pẹ̀lú ẹlẹ́yà tí ṣẹlẹ̀ṣẹlẹ̀ sí tí gbogbo àtàwọn lórí mídíà, tí àfáà tí wọ́n ṣàṣemáṣe tí wọ́n lù ú. Ẹlẹ́yà náà ni ẹ̀ ń wò ní hospital yìí. So adúpẹ́ fọlọ́run, a dẹ̀ wà pẹ̀lú àwọn aláàjì wa Alifatia nílùú Ìbàdàn bí, tí àwọn náà jẹ́ ọ̀kan lára wọn sọ̀rọ̀sọ̀rọ̀. Adúpẹ́ fọlọ́, àwọn náà bẹ pẹ̀lú wa àtàwọn aláàjì wa yìí náà sá Alìbúṣírọ́, ọlọ́ba dúró tì yín nínú àwọn tí wọ́n ti dìde nípa bí ẹlẹ́yà ṣe máa rí ìdájọ́ òdodo gbà ẹ́.
Àlùbúṣírẹ́. Ikọ̀ àwọn àìmọ̀, àwọn imam sí alùsùnà.
Àwọn ikọ̀ ìmáàmù alìsúnà, àwọn ilẹ̀ ń wò yìí ní apẹtẹ ń bí. Tó bákan náà, àwọn ìmáàmù wa náà bẹ̀lẹ́gbẹ̀ wa tẹ̀mísì, so táwọn náà jẹ́ sọ̀rọ̀sọ̀ lórí rédíò, especially rírà pé àgídìgbò àbí. Àdúpẹ́ fọlọ́run. So àdúpẹ́ fọlọ́run sí àwọn lọ́dọ̀ ẹlẹ́hà, torí àwọn ọ̀rọ̀ kan ń jà rìnrìn tí àwọn kan ń béèrè nípa bó ní ipò àlàáfíà ẹlẹ́hà báyìí, and then níbo lọkọ ẹlẹ́hà wà gan, torí ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ mọ ibi tí ọkọ ẹlẹ́hà wà. Pẹ̀lú ìyọ̀ǹdọ́lọ́ ẹgbẹ́lẹ́ tẹ ẹnu àwọn òsítàsì wa yìí, wọ́n á ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe fi ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ìbàdàn. So bákan náà, ẹ̀yin tẹ́ bá wò wá ẹgbẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àwọn ọmọ yín, àáfàá Ridwan Ayénígbà, àwa máa ń dúró nídìí nǹkan tó bá jẹ́ òtítọ́ ni. Àwọn òdẹ kí mú nǹkan àmúlùmálà. Nǹkan tó ṣẹlẹ̀ sẹ́lẹ̀ háyìí kò síbi tó ti máa ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ nínú àwọn tí wọ́n jẹ́ Christian, ó ń ṣẹlẹ̀ nínú àwọn àtàjẹ́ Mùsùlùmí, kódà ẹni tó hẹ́hà, ó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀. Àmọ́ bí ibi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ gbọ́dọ̀ tẹnu àwọn àfa wa àádẹ́ ẹ àwọn àfa wa àlèfàtì, àgbẹ̀lá tẹnu wọn bó bá ṣe ń jẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́, wọ́n ṣàlàyé fún wa. Àádẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́nu lọ́dọ̀ ẹlẹ́hàá náà kí gbogbo ayé náà kí wọ́n mọ ibi tí ọ̀rọ̀ bá dé. Ṣéèkì wa, ẹ bá wa gbogbo ayé sọ̀rọ̀ sà.
Alhamdulillah, summa salatu wa salam wa ala rasulillah, wa salamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Abẹ́rẹ́ ọba àlekíọ́lá, ọlọ́mọdé àṣìṣe, má jẹ́ kí àlámọ̀rí wa ó dàrú.
Àmín.
Bákan náà, àwọn ẹlẹ́yà tí ọlọ́ọ̀bá kádà kí irú àdánwò báyìí kàn, Ọlọ́run kó bá wa lò sábàbí oríire fún wa.
Àmín.
Kọ́lọ́run kó sì bá wa fún wọn ní àlàáfíà. La hawla wala quwwata illa billah. Ní àìlédènà pẹ̀lú ibi tọ́rọ̀ gbé dúró náà ni pé a ti gbégbèsè láti lọ sálámà sí àdúgbò wọn, ká lọ wo ibi tí ẹlẹ́yà gangan ń gbé, ká wo ibi tí àáfà ń gbé. A bá àwọn aládùúgbò sọ̀rọ̀, irú èèyàn wo làáfà, irú èèyàn wo lẹ́lẹ́yà, iṣẹ́ kí ẹlẹ́yà ń ṣe. Wọ́n ní ẹlẹ́yà wọ́n ń ta ọjà oko ni, bí ata, bí àlùbọ́sà àti àwọn ewédú nǹkan nǹkan, pé kódà ó ti lé ní bí oṣù kan tí wọ́n ti rówó tajà gan mọ́, tó yẹ pé wọ́n kàn máa ń jókòó sí ibi tó ti ń tajà ni. So a dẹ̀ ṣèwádìí pé nínà yìí ó kàn wáyé by mistake ni ní eléyìí ni, àbí ó ti máa ń wáyé bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Wọ́n ló ti máa ń wáyé bẹ́ẹ̀ tẹ́lẹ̀. A dẹ̀ gbéra nígbà tá a béèrè àfà, wọ́n ní àfà ti wà ní custody àwọn ìjọba, pé kódà gan wọ́n ti fẹ́ àárín sí kóòtù báyìí. So nítorí ìdí èyí, a ní láti gbéra pé a fẹ́ rí ẹlẹ́yà. A béèrè family house, àlọ́bá wọ́n ní family house ni wọ́n wà. A débẹ̀, àwọn náà padà rí fáwa pé ká wá sí hospital, pé hospital gangan ni wọ́n wà báyìí. Ìyẹn ló gbé wa dé ibí báyìí báyìí. Àwọn náà sì ni à ń wò lórí ìjókòó yìí, lórí ìwòran wa yìí. Kúrò bá kó dákun kó bá wa fún wọn ní àlàáfíà. La hawla wala quwwata illa billah.
Tó alhamdulilah, gẹ́gẹ́ bí àsìkò wa, ẹlẹ́yà, àwọn èèyàn wọn ń pè wá. Alákọ̀ọ́bẹ̀rẹ̀, báwo làlàáfíà yín báyìí máa? Àdúpẹ́ fọlọ́. Ẹ má bínú, ẹlẹ́yà, ṣé condition tẹ wà yìí, ipò tẹ wà yìí, tó wọ́n ní pé apá ń wọ́ọ̀rì yín àtẹ̀sẹ̀, ṣé stroke náà nàbí báwo ni? Stroke ló ń ṣe yín lẹ́sẹ̀? Ṣé kẹ́ tó dọ́dọ̀ àǹfààní stroke tí ń wọ́ọ̀rì yín ni, àbí báwo ni mà?
Kí tó débẹ̀ ló ti wọ́n rí mi.
Àfáàfẹ́ yín mọ́ stroke yìí ni?
Nínú àwọn bẹ́ẹ̀ tó fẹ́ bí yín ni pé ǹjẹ́ ti bímọ fún àfa? Ọmọ mélòó mà?
Ọmọ méjì.
Ọmọ méjì lẹ bí fún àfa. Ǹjẹ́ àfa ti máa ń nà yín ṣégbà kọ́kọ́ rè àbí ó ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Tẹ́gbẹ́ bẹ́ẹ̀ má.
Ó ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àkàbíyèsí ọ̀rọ̀ àfa aláàjì wa, wọ́n ló ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Allahu Akbar. Nínú fídíò tó jáde tó ń jà ràyìnràyìn, wọ́n ní àyálé yín bí wọ́n ṣe lù wọ́n, bí wọ́n ṣe gbà tó fi di pé wọ́n jáláìsí. Ṣé ọ̀rọ̀ yẹn ṣó rí bẹ́ẹ̀ lóòótọ́? Nítorí tọlọ́run pé ṣé àáfàá ló lùyálé yín pa àbí àmúwọ́ Ọlọ́run? Gbogbo ayé fẹ́ gbọ́ látẹnu yín.
Gbogbo ayé ló ń wò yín báyìí.
Àfáà ni.
Ẹ́?
Látàrí pé wọn ò síyẹ̀sì látara obìnrin tí wọn dandan wọn náà ní wúmà yẹn náà Ọlọ́run ló sáwájú tó fi lọ. Láti ara wà láwọn náà ni Ọlọ́run ló sáwájú tí màá ìfowó sábẹ́ kàánú àkọ́ṣà ní wọn foríjì tó wọ́n sí.
So nísìnyí, ẹ má bínú, ṣé nísìnyí a gbọ́ wípé ọ̀rọ̀ tàlọ́dọ̀ ní abẹ́ ìjọba báyìí, torí wọ́n ní wọ́n ti àrẹ́sì àfáà, àfáà dẹ̀ ti wà lábẹ́ ìjọba gẹ́gẹ́ bí àwọn ìwádìí tí àwa náà ṣe ká tó bọ́ sí online. Ẹlẹ́à, ǹjẹ́ ìṣì nífẹ̀ẹ́ àfáà?
Mi ì sí mọ́.
Má?
Mi ì sí ní kápá wọn mọ́.
Ẹ̀ sí kápá wọn mọ́. Tọ́ ẹ rí i pé mo bí wọ́n, ẹ̀yin bàbá wa, ìyàwó adákun, ṣé wọn sọ̀rọ̀ tí mo wí sọ́lá làbí àṣà? Mo bí wọ́n pè ẹlẹ́hà, ǹjẹ́ ìṣì nífẹ̀ẹ́ àfáà?
Láti fẹ́ wọn.
Láti padà sílé wọn. Látẹnu wọn láwọn ò nífẹ̀ẹ́ wọn mọ́. Bó ti yẹ sí pé àwọn kan níta wọ́n ní à ẹlẹ́hà òwúrọ̀ padà síbẹ̀ mọ́, torí ọ̀rọ̀ lọ́kọ láya kò ṣeé dá sí.
Torí dáwa náà ló ń pé àwọn ò padà síbẹ̀.
Torí àwọn ọ̀rọ̀ táwọn àbá wa ṣèwádìí gbà tá à ń bọ̀ wá nísìnyí wípé wọ́n ní
Tí ń lọlé wọn tí ń padà, ó ti máa ń ṣẹlẹ̀ tí ń lọ́dọ̀ wa.
Torí wọ́n ní pé ẹ ti kó lọ́dọ̀ àfà tẹ́lẹ̀, ẹ tún padà ní.
Ó dẹ̀ jẹ́ bí ọmọ tẹ́ fi padà gẹ́gẹ́ bí ìwádìí tá a gbọ́.
Torí dájú yìí gan sọ, wọ́n ní Ṣe gbọ́ nísìn nísìn báyìí fẹ́ bí mèrè pé iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
tẹ́ fi padà.
Ẹ jọ, ẹ má bínú ẹ̀yin mi, torí ọlọ́tẹ̀ wà nílé káàkiri, ẹ bá wa ṣe program yìí, torí nǹkan tó ń dùn bẹ̀ ni pé àwọn tí wọ́n jẹ́ àdúrà Islam, àwọn ọ̀tá ẹ̀sìn, wọ́n ń lo fídíò ẹlẹ́hàá yìí, wọ́n fi ń tábùkù bọ́ wa.
Wọ́n ti lò gan.
Wọ́n ti lò gan.
Àwọn gan TikTok tí kì bá ṣe Àwọn náà gbẹ̀yìn bẹ́ẹ̀.
Wọ́n ti lò gan o. Tó ti lò gan o, débi pé ojú ẹlẹ́hàá tí wọ́n sílẹ̀ lọ́dọ̀ tèmi, ó dàbò ti di làlúrí àwọn choice.
Ẹ bẹ́ẹ̀ ni, fídíò yẹn àti bring it down.
Ó lè Ẹ ti bring it down.
Sọ̀rọ̀ lórí fídíò yẹn.
Ẹ̀yin lè bring it down, àwọn míì ti repost, àwọn tí wọ́n jọ̀tọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti post ẹ̀, but ibi tí wọ́n ti rí gẹ́gẹ́ tó jẹ́ source, àwa ti bring it down.
Bẹ́ẹ̀ ni. So nísìnyí báyìí, ustaz, afẹ́ bí ẹ̀yà wa ẹlẹ́hà gbogbo ayé, torí àwọn kódà mo rí, mo gba kọ́ látọ̀dọ̀ Alhaji Sheikh kan mìíràn torí kọ́ wọn, wọ́n ní àwọn fẹ́ ran ẹlẹ́hà lọ́wọ́ pé ká béèrè pé iṣẹ́ kí lẹ́lẹ́hà ń ṣe. Adẹ nígbà tí à ń bọ̀ wá pẹ̀lú àwọn àbáwa ọlá fatia alifati, ẹ má bínú sá, nìbàdàn bí, torí mo máa ń rí ìbẹ̀mí àṣẹ̀rí abáyé ni. So wọ́n sọ nígbà tá à ń bọ̀ wá, wọ́n ní ẹlẹ́yà máa lọ ra ọjà, wọ́n máa ń ta ata, wọ́n máa ń ta kọ̀bí provision ọjọ́ oko, débi pé àwọn míì gan ní àtakò ṣe tí wọ́n wà wọ́n kí gbọ́ mọ́tò lọ́wọ́ wọn. Nísìnyí báyìí, ẹlẹ́yà ń jòkó lé ni. Àmọ́ nínú fídíò yẹn ń jáde pẹ̀lú wípé àáfàá torí ₦800 nàyín, ṣé bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, 800 la jà sí. Bẹ́ẹ̀ni, ₦800 náà la jà sí.
Torí ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá nílé, mi ìfẹ́ jẹ́ kí bíbà ẹ̀ kó gùn, torí ẹ̀yin ẹlẹ́yà ń gba treatment lọ́wọ́, wọ́n ní láti rest báyìí, wọ́n nílò kí wọ́n sinmi. Tó bá ṣeé ṣe, a sì lè padà wá lẹ́ẹ̀kan sí i pẹ̀lú ògùn Ọlọ́run bí ìsinmi láì pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, àtìlẹ́yìn àwọn àbá tí wọ́n bẹ lẹ́yìn wa yìí. So nísìn ẹlẹ́yà, ṣé ẹ ṣe ń ta àwọn ọjà yẹn àbí bò ní?
Wọ́n já lọ́wọ́.
Ẹ lọ́jà ọ̀kan lọ́wọ́ báyìí tọ́.
Àbí kí lè nǹkan tó lè máa ṣe tẹ́lò, àbí ẹ ti kọ́ṣẹ́ kan tẹ́lẹ̀?
Tí mo fẹ́ bí.
Àwa ti ìgbà tá a béèrè lọ́wọ́ wọn, nǹkan tí wọ́n sọ nípa àwọn fẹ́ máa ta provision.
Provision.
Àwa ti bí wọ́n léèrè, so wọ́n sọ pé àwọn ò tọ́jú oko mọ́ pẹ̀lú ẹlẹ́àgẹ́ tí nǹkan kan ò bá ṣe wọ́n náà, pẹ̀lú pé wọ́n jẹ́ ẹlẹ́à náà, ẹni tá a fẹ́ gbòòlòjú náà lásìkò tá a wà yìí náà, a gbọ́dọ̀ fún ní tí ó wà convenient fún.
Kò ní bàjẹ́ fún yàrá.
Ìtawà ń jà fún nù, ìtawà ń jà fún nù pọ́n wọ́n sí pẹ̀lú tá a bá ṣe fún wọn náà, kí ní màmá tó sọ pé pẹ̀lú pé àwa ṣe dẹ̀kun fún wọn, kí wọ́n tó wá sọ pé àwọn ò bójúmọ́ o, torí bá túnmọ̀ láwọn èèyàn kan náà tí wọ́n sọ pé ẹgbọ́n wọn lẹ́sí dáàbò ni. Tá a bá tún tọ́nà bá tún kádàrá pọ́lọ́ ń lò wà, torí ìta ń ṣe náà à ń gbìyànjú ni, kádàrá Ọlọ́run padà ṣẹ. So tọ́lọ́ ń bá lò wà pẹ̀lú pa àrí nǹkan pìrìsẹ́ǹtì, ẹ méjì ò jẹ́ pé yun oore ni ó tún gba ìdẹ̀kùn kúrò lọ́wọ́ yín o, torí tẹ́ wà yìí, ìyìn tí ó bá ṣẹlẹ̀ báyìí làwọn máa dá màmá rí wọn ní rẹ́lẹ́ àtọ́ lo mọ́tò.
Wọn ní rẹ́díà tó ní ṣọ́ọ̀bù ńlá o, tí yín nìkan ni wọ́n máa pariwo kí o. So ẹ ṣàdéhùn fún wa pé tá Ọlọ́run bá lò wá sábàbí, èyí ò ní sọ pé kẹ́ ẹ padà síbẹ̀. Ìyẹn ò dẹ̀ tún ní pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ, kò ní sọ kẹ́ ẹ padà síbẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ. Kẹsẹ́ mi mo ní kẹ́ ẹ má padà síbẹ̀, torí ọ̀rọ̀ yẹn tí ẹ bá sọ ọ́ lẹ́nu ìsìn wọ́n mọ̀ báyẹn fọ́ lọ ni. So kò ní sọ kẹ́ ẹ padà síbẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, kò dẹ̀ ní gba ẹ̀sìn Ọlọ́run kúrò lára yín.
Fún mi rèmi, ṣé ẹ̀há tẹ́lá yìí gan, ṣé wọ́n fọ́ sí i nàbí ayé?
Wọ́n ti sọ nínú fídíò wa wípé láti ìgbà táwọn ti wà sí ẹnì kẹ́kọ̀ọ́ ló sọ láwọn kẹsàn án ló bọ́ àwọn lójú.
Wọ́n ti sọ. wọ́n fọ́ sí Ṣe ti gbọ́ o? Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé bí wọ́n ti máa ń ṣàwọn ẹlẹ́hàá nìyẹn, wọn ò fọ́ sí wọn, fúnra ara wọn ni wọ́n dẹ̀ tẹ̀lé òfin Ọlọ́run ni. So lẹ́ẹ̀kan sí kí a tó pajú ètò dé, ẹ̀yin tẹ́ ń ṣe fídíò, especially ẹ̀yin tẹ́ jẹ́ ẹlẹ́bọ oníṣẹ̀ṣe, tẹ́ ń ṣe fídíò àti mùsùlùmí tẹ́ pé tó tí ẹ̀ tó wọn náà tó pé làákàyè náà kúnná, tẹ́ ń torí ọ̀rọ̀ ẹlẹ́hàá yìí, gbogbo yín pé tẹ́ ń sọ tó yẹ kí ẹ tẹ́ ń sọ̀rọ̀ tó yẹ sí Islam, ẹ tara lára ara ẹlẹ́hàá, ẹ tara wọn ṣe Ọlọ́run. Ẹ bí àwọn afáṣe máa ń ṣe nìyẹn, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ẹlòmíì tó èyí ṣàfà òun lu ìyàwó ẹ̀ À nìkan gidi o.
Dáadáa. Kódà bàbá mi, ẹlòmíì tó ń dá sọ̀rọ̀ yìí, ohun tí ó ti jìyà lánàá, ẹlòmíì náà sì gbà tó náà dá sí.
Gbogbo ọkùnrin tí bá ń lóyún tó bá ń ná ìyàwó ẹ̀ kì í ṣe ní eré o.
Ó bẹ̀rù Ọlọ́run.
Kó bẹ̀rù Ọlọ́run. Àmọ́ náà fẹ́ fi eléyìí fọ àwùjọ máa ní. Kódà mo tún rí fọ́tò mi tẹ́nìkan sẹ́ni sí mi ní àná lánàá yìí kí tó máa bọ́ bàdàn, wọ́n ní irú ìṣẹ̀lẹ̀ yìí náà ó ṣẹlẹ̀ sí obìnrin kan náà bẹ́ẹ̀.
Ẹ mọ́ tún jà pọ̀, ẹ mọ́ ti jà.
Ẹ náà ẹni sùn ẹ mẹ́kẹ́ náà mi ìwọ bẹ̀ wọ́n ọ́nú ṣẹ̀ sóbì nìkan bẹ́ẹ̀ tọkọ náà tó lù ìyàwó dé pé gbogbo ojú ẹ̀jẹ̀ ni. So ke eléyìí ṣàkọ́kọ́ kò ṣẹlẹ̀ kejì, àmọ́ gbogbo ẹkùn tẹ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, torí ẹni tá a bá nífẹ̀ẹ́, àwọn tó bá nífẹ̀ẹ́ yẹn ká mọ̀ tó ká máa fìyà jẹ. Torí Ànábì Muhammad, Ànábì ní àwọn obìnrin tẹ̀ ń wò yẹn, ẹ fọ́n ha ìhà wa báyìí ni, tá a bá ní ká nà á yóò kàn o. Kò sí kò dẹ sọ́kùn tí kò kí ń bọ́ ìyàwó ẹ̀jà ńlẹ̀. Irú àwọn táwa nísìnyí, wàláhì mi nà ìyàwó mi rí. A lè pamọ́, a lè jọ pariwo nàmànàmà nìyẹn pé kí ló ń ṣe nàmì lẹ́tọ̀ọ́ kí ni.
Mi náà mú àìṣà rí o.
Màmú akẹrẹ mi náà bẹ̀rẹ̀ kámẹ́rà, ìyá dínà So ẹjọ́ tó tọ́ lọ́wọ́ ẹjọ́.
Akínyẹlé.
Bákan náà, àwọn táwọn fẹ́ràn ẹlẹ́hà lọ́wọ́ aláti ṣètò lórí ẹ̀. Aláàjì, ẹ̀ sọ̀rọ̀ lórí.
Assalamu alaikum, Sheikh.
Ẹ bá bẹ̀rẹ̀.
Ní ṣókí, ibi tẹ́ ẹ dé yẹn ni mo kàn fẹ́ ṣe àfikún. Orúkọ tèmi ni Tìrìmídì Sọ̀láìmọ̀ Wọlábí, táwọn èèyàn má ṣe wá ládùúgbò ayé máa. Etí ẹlẹ́yà fi nídìí ká ràn lọ́wọ́ pẹ̀lú condition. A rí wípé inú gbólóhùn kan wà tó sọ tó tọ́ọ̀ṣì tèmi tó dẹ̀ fẹ́ gbomi lójú mi nígbà tí mo gbọ́.
Yes, sir. Allah Akbar.
Ó lé òun sọ fún àfa ńgbà mo ń tàbí ẹ̀ lánàá. Ó lóun sọ fún àfa yìí pé apá kan tó tún kù mọ́ kàn. Apá kan tí mò ń manage ní.
Ìyẹn lẹ́hà yìí.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run.
Apá kan ti sọ sẹ́lẹ̀ kò ṣiṣẹ́. Ẹsẹ̀ kan náà ti sọ sẹ́lẹ̀, ẹsẹ̀ yẹn by fire by force ló fi ń gbé. Ó wá lọ fi rajà oko nítorí àtijẹ àti múlẹ̀. Apá tún wá ń nà ó wá mú apá yìí tó tún ṣiṣẹ́ yẹn, ó ló wá rọ apá àwọn sẹ́yìn báyìí.
Pẹ̀lú ọmọ méjì.
Òun wá sọ fún pé apá kan tó tún kù tí mò ń manage mọ́tò kàn. Ẹ̀yìn ìgbà yẹn ló wá fún un nígbò ní ojú. Kódà táwa gbọ́ ní station tiwa ni pé àáfàá kan na ẹlẹ́yà rẹ̀ fọ́ lójú. So yóò dẹ́rìí bẹ́ẹ̀ torí pé lójú ẹsẹ̀ tó fún nígbò yẹn, ojú yẹn ó dì pa ni, àwọn èèyàn rò pé ó ti fọ́ ni. Nígbà tí ó ń lóògùn ni ó tó di kójú yẹn là. Then kẹ́lẹ́ ayì tó wá sọ́spítà, bó ṣe ṣẹlẹ̀ yẹn ló yẹ kó ti wá sọ́spítà, kò tó sí owó tí kò wá sọ́spítà. Àbódẹ̀ tó respond sí.
Ẹlẹ́hà wà tí ń sunkún.
So torí ẹ̀ àbùkátà sì ká ràn lọ́wọ́ ìyẹn gẹ́gẹ́ tó ń tí ó ṣe èmi gẹ́gẹ́ fún ara mi pé subhanallah.
Ẹ má sunkún, ẹ má Ọlọ́run dìde àánú sí
So kọ́nà ọba aláà kí ó kíyèsí wa. So
Ẹ bákan náà, ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ pàṣẹ mẹ́sẹ̀jì kan bàbá wa yìí sọ tí màá sọ àmọ́ ẹ̀rántí ẹ sọ̀rọ̀ ṣéèkì wa Kọ̀mọ̀rọ̀dínà Àjàlá.
Àjàlá, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n wà ní Lagos Island.
Àwọn ọ̀gá wa táwọn
Kọ́lọ́n bá ní kẹ́ wọn. Kọ́lọ́n bá ní kẹ́
Kọ́lọ́ bá wa kẹ́ wọn. Tí bàbá yìí bá ń bẹ láyé, mo nígbà pé àná ni wọ́n ti tọkọ̀ dé Ìbàdàn.
Kọ́lọ́n bá ní kẹ́ wọn.
Ó sọ pé àyè wọn fẹ́ yọ ọ́ lẹ̀, àmọ́ lóun wá jẹ́ kí ó yọ. Àdùgbẹ́ fọlọ́run, kọ́lọ́ bá wa kẹ́ bàbá náà, kọ́lọ́ bá wa kẹ́ wọn, kọ́lọ́ bá wa kẹ́ wọn, kọ́lọ́ bá wa kẹ́ wọn, kọ́lọ́ bá wa kẹ́ wọn. Ọ̀dọ́kùn bá wa pàṣẹ wọn rẹ́, torí àwọn mọ̀ pé wọ́n ti ń bẹ nínú fìdáwùsì rí Ọlọ́run, wọ́n ti ń bẹ nínú kẹrẹ Ọlọ́run. Ọlọ́run bá wa kẹ́ wọn bẹ́ẹ̀. So bákan lẹ́ẹ̀kan sí kí a tó máa lọ, ìṣètò bí ẹlẹ́yà ṣe máa ní, torí àwọn èèyàn fẹ́ fọ́lẹ́yà ní nǹkan, torí àsọ lẹ́yìn tẹ́lẹ̀ pé ṣé kí a fi àkáǹtì ẹlẹ́yà lẹ̀ àbí fóònù nọ́mbà tí ní sẹ́ ẹlẹ́yà wà condition báyìí.
Wọ́n tún wá ní fóònù.
Wọ́n ọ̀tún ọ̀ ní fóònù lọ́wọ́.
Abẹ́ call wọn láti lé, wọ́n ní kò sí, wọ́n ní wọn ní fóònù kankan lọ́wọ́ tán lè call wọn. Definitely condition tí wọ́n ń gbé yẹn ti lágbára jù. Nígbà tá a délé tí wọ́n gbé gan, Ẹlẹ́yà, ṣé ẹ ní account number kankan?
Bàbá mi.
Ta ló ló bẹ̀rẹ̀?
Ṣé ẹ l'account number kódà bójú pè? Ẹ́ Ó pè yín, ó ní níwọ̀n owó tó lè gbà.
Ló lè gbà. Ó níwọ̀n owó tó lè gbà.
Èmi ní tìrọ̀wù kan tó ṣe pọ̀ làwa fẹ́ ṣe ni wípé kó kálukú jà máa ń tó bá rí lọ́dọ̀ wa, so ká wá gba àkáǹtì táwa transfer rẹ̀ sí àwọn kò tí wọ́n wá ń káàsì.
Ẹkú làákà ẹ ká ṣe báyìí, gbogbo ẹ̀yin tí ẹ wò wá nílẹ̀ nǹkan sí ọlọ́ba ẹ bá mi
Mubarak ló kọ́ mi.
Ọládẹní.
Mo gbádùn wọn púpọ̀. Voice wọn fẹ́ jọmọ kí o shake.
Ọmọ kí o bàbá alágbé ni
Ọmọ kí bàbá alágbé ni ẹ.
Fèsì wọn tó fẹ́ jọ.
Àwọn mọ̀ mi dáadáa.
Ẹ náà mo sọ ohun wọn jọ ní àwọn mẹ́ta.
Araka wọn gbogbo ẹ̀.
Bàbá wa tí wọ́n kọ́ ní àwọn mẹ́ta kéwù lélẹ́yìí.
Àjọ wà dáadáa.
Ọlọ́jẹ́ bàbá wa egun ẹ̀yin tẹ́ bá wà fà àfẹ́ ẹ̀ tó jẹ́ àfọ́ ní àwọn mẹ́ta àfọ́ àwọn ọlọ́dún yìí o tí wọ́n kọ́ wọn ní Kùránì jinlẹ̀.
Alhaji Mudassir. Láti ìpìlẹ̀.
Láti ìpìlẹ̀ àwọn rèé, ẹ bá ń gbé kọ́ ìsójú wọn.
Wáládùn àyímọ̀.
Ẹ bó ti jẹ́ nìyẹn, wáládùn àyímọ̀ ọlọ́dẹ kárí pẹ́. Nísìnyí báyìí, ẹ̀jọ̀ wọ́n fẹ́ fọ́lẹ̀ àná nǹkan mi ìbá ní bóyá kí n dúrọ́pù nọ́mbà mi, màá lè ẹni bá fẹ́ fún wọn ní nǹkan àmọ́ náà lélẹ̀ àwọn òdẹ̀ṣẹ̀ máa ṣe àdúpẹ́ fún Ọlọ́run.
Àti ṣe tó ti àti ṣe.
Àwọn èèyàn mọ̀ wá tó tẹ àdúpẹ́ fọlọ́run, Ọlọ́run máa fi dèmọ̀ sí ìdènira. Ẹ pé WhatsApp mi, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ pé WhatsApp, ẹ̀yin tẹ́ bá fẹ́ fẹ́lẹ́ àní nǹkan ni ẹ.
Kọ́mọ̀ jẹ́ pé wọn náà sọ pé àtúntò tá a fẹ́ yà ká tún fún wọn náà.
Kádàrá Kádàrá ẹlẹ́hà yìí ni o.
Torí pé a máa ń fèsì ẹ̀ gan o.
Nǹkan tẹ́lẹ̀ yìí là kọjá, ẹlòmíín là tó ti kú o. Mo dẹ̀ sọ pé tí mo sọ fídíò mi pé tí tọkọ ẹ bá ti ń lù ẹ́ jù, tó bá kú ọkú gbé kúrò bẹ́ẹ̀ tà kú bẹ́ẹ̀.
Ṣẹ̀rí àgẹ́fẹ́ àyè rẹ̀ lẹ̀ ara nǹkan tá a lè fi ṣe kúlúrú wa.
Ọkọ tó fẹ́
ṣe fídíò lánàá mo sọ tó bá sọ pé ó ti yọ ẹ̀mí ẹ̀.
Tó wá náà ń dúró tẹ tí ẹrù ọmọ bọ́ bá kú ọmọ rẹ̀ ó gbà lé.
Kò ṣe rí nìyẹn o.
Tó bá pẹ́ ìkọ́ tó ṣe tí sẹ́lẹ̀ àti wọ́n àbúrò bá ní wàláyì ẹ̀wọ̀n ni straight. So mo nígbàgbọ́ pé èyí tó dà lọ́bọ̀ ó ṣe. Ẹ pè nọ́mbà wa 07034210855.
Lẹ́ẹ̀kan sí.
07034210855.
Báńkì wo?
Ẹ náà mi ìfi báńkì mi lẹ̀ kí wọ́n pè mí, ẹ bá fẹ́ pè mí so pé tí wọ́n bá fẹ́ fún wọn lẹ́hìn ní ẹ pè mí, àá gàdẹ̀jọ ìkẹta bá rí gàdàjọ àwọn ṣèkì wa máa gbọ́ àtàwọn bàbá yìí náà lẹ́yìn bó bá ṣe ń lọ a máa fún wọn ní update pẹ̀lú yọ̀ǹda wọn ni mo fi ń pe nọ́mbà mi torí ó ń dùn ẹ lọ ẹlòmíì wà lábúrò. Mo ní èèyàn méjì gẹ́lẹ́ tó pè mí, àwọn ẹlẹ́yà gẹ́lẹ́ pè mí, àwọn ẹlẹ́yà pè mí ní Lagos State tí wọ́n jẹ́ àwọn ìgbìmọ̀ àwọn ẹlẹ́hà, wọn náà wọ́n fẹ́ ṣàkójọ fún
Náà.
Wọ́n náà fẹ́ ṣàkójọ fún ẹlẹ́hà wa yìí, sọkọlọ́ bá wa kún ẹlẹ́hà náà lọ́wọ́. Kí n tó máa lọ lẹ́ẹ̀kan, mo tún kí ẹ n fẹ́ kí àfa mi àgbà kan ni tí à ń lo TV wọn yìí, àfa wa Saheed Shittu, ọlọ́ba mi dúró tí àfa náà, ọlọ́ba wa dáàbò ẹ̀bùn yín, ọlọ́ba wa dáàbò ẹ̀bùn yín. Ìgbà tí wọ́n gbọ́rọ̀ yìí, ara wọn ò balẹ̀, wàláhì ara wọn ò yá pé èèyàn ni wọ́n lù báyìí, pé ẹlẹ́hà náà lù báyìí tí wọ́n tún wá sójú ẹlẹ́, ara wọn ò balẹ̀. Àti àyèmáyà àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n gbẹ̀ tí inú wọn ò dùn. Gbogbo ọkọ̀ pátá la kí ẹ̀dá tó tọ́ lọ́hùn mi lè máa dárúkọ yín lẹ́ẹ̀kan sí. Ẹ pè nọ́mbà wa 07034210855. Bákan náà, ẹ bá wa share program yìí, ẹ̀yin bloggers tẹ́ ń wò wá torí Ọlọ́run, ẹ bá wa share fídíò ẹlẹ́hà yìí.
Sọ ma pé o ti ṣí èyí tí apá kan o gbọ́dọ̀ sí eléyìí náà kó o mọ̀ lè ba àṣẹ̀sírò rẹ̀ láìkìyà mọ́ o, torí pé èyí tó tí ò da nìkan ni ọ̀pọ̀lọpọ̀ máa ń gbé wọn ní bá positive rẹ̀ níbẹ̀ mọ́ o. Positive rẹ̀ láti ń ṣe yìí o. Wọ́n mọ̀ sọ pé tó wá gbá àwọn ẹlẹ́sìn kejì ní kò lẹ̀sẹ̀ sí kejì, tó wá gbá àwọn ẹlẹ́bọ ni ẹ mọ̀ sọ pé wọ́n ti dìde sí, àwa náà ti dìde sí, sọ pé Ìsìláàmù náà ti dìde sí, jẹ́ kí wọ́n rí péjì ẹ̀ pa ti dìde sí o, a gbọ́dọ̀ dìde sí o, kò sáyé yẹn.
Ustaz, ọ̀rọ̀ tẹ wí, ẹ máa tún repeat. Ẹ jọ ṣé ẹ má bínú, ẹ bá mi fọhùn kínní.
Ẹ message wa ní live.
torí àwa ìgbà lánàá Àwọn tí wọ́n ṣe kínní kí wọ́n jọ kọ́ bá wa ṣe fídíò yìí.
Ẹ message page wọ́n gba omi lọ́wọ́ So a lè sọ àti ní stop wọn gan báyìí.
àtàlọ́dọ̀ lẹ́yà Ẹ bá wa Káwá parí.
Ṣé ẹ ti gbọ́?
Programu ilé tí à ń ṣe yìí.
Ok, kí wàá lè sọ?
Lọ́wọ́. Afẹ́ ẹlẹ́kọ̀ọ́ sọ pé àmìlì nasa àmọ́ tuhibu an yu'amilaka Allah. Máa ṣe sáwọn èèyàn bó bá ṣe fẹ́ kọ́lọ̀ náà máa ṣe sí ẹ̀. Ó ti kó gbogbo ohun tá a fẹ́ máa sọ sínú. Bó bá ṣe fẹ́ kọ́lọ̀ máa ṣe sí ẹ ní kí wọ́n náà máa ṣe sáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ẹ̀ kó káàkiri, kó fi lè jẹ́ wípé ẹlẹ́yà yìí látara àṣẹlẹ̀ yìí, problem yìí ó máa jẹ́ àkàsọ̀ fún progress. So gbogbo progress láyé, problem ni àkàsọ̀ ẹ̀. So àwọn afẹ́kẹ́lẹ̀ jẹ́ problem tí ó jẹ́ tí yóò fi payé wọn rẹ́, because tí rònú bá pọ̀jù fún yẹn pé pẹ̀lú condition mi tí bí màá ṣe máa bá a lọ ni, ẹ jẹ́ àjọ jẹ́ progress fún wọn ẹ kó fi lè jẹ́ wípé Islam wa Àjọ ní ìfọwọ́sowọ́pọ̀, àti wọ́n tẹ̀ ṣe mùsùlùmí náà, àti wọ́n tó jẹ́ mùsùlùmí náà tẹ̀ ṣe ẹlẹ́hà náà, ìlọsíwájú ọmọ ìyá rẹ̀ ṣe pàtàkì fún ọ. Amìlì nasa kàmá tuhibu anyu amìlà kàlá, máa ṣe sáwọn èèyàn wọ́n bá ṣe fẹ́ kọ́ lọ́ máa ṣe sí ẹ. Ọlọ́mọdé àti dáadáa fún wa. Tìrìmídìí Sùláìmọ̀ wọlé agbára nígbà yìí ló kọ́ tẹ̀lé. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ má pàkó máa dé, ẹni sùúrù, ẹni sùúrù. Kílẹ̀ yìí mà àfàwọn ẹ wò dà. Ok, yes, ẹ̀hẹ́n. Kí wọ́n fi mo mọ ẹ mà ẹ lọ́ mà, ẹ má ti padà fi yẹn dé ẹlẹ́kùn, ẹni sùúrù. Mo ń gbọ́ yín mà lọ́jà. Ẹ má bínú, ẹ má yí padà fi yẹn dé. Alájọ wa wọ́n sọ̀rọ̀ kan, wọ́n sọ̀rọ̀ àfàwọ̀ nípa account number yẹn. Bóyá àpọ́nìkà fún àfàwọ̀ yẹn torí ẹ̀yin tó súnmọ́ wọn. Ẹ lọ́la à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín láì fún wọn. Wáyé sàlámà, kí lẹ wí mà nípa àfáà yẹn mà? Ok, ẹ̀hẹ́n, ok, àwọn lẹ̀ mọ́ṣá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni alájà nọ́mbà yẹn. Ok, torí àsìkò alájà alábàá dúpẹ́ fún yín mà, yes ma. Ẹ jẹ́ ok, alájà torí àwọ̀ láìfù báyìí, ẹ jẹ́ kí n bá fa ìsọ̀rọ̀ báyìí sí kí wọ́n gbọ́. Ẹ̀hẹ́n, torí àsìkò, alhamdulilayi, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ báyìí sí báyìí kí wọ́n gbọ́ báyìí. Now, gbogbo ẹni tí ẹ wò wá nílé, wọ́n kó wá sákìyèsí ká dúpẹ́ lọ́wọ́ yín. Sheikh tí wọ́n jẹ́ àfáà fún oníyàwó mẹ́ta.
Sheikh Tirmizi Sulaiman.
Náà.
Sheikh Tirmizi Sulaiman.
Wàlàdù àyímà.
Ẹni ayé mọ̀ ní wọn, dúpẹ́ fọlọ́run. Wọ́n ní ká gbà ká nọ́mbà yín. Bóyá ẹ máa bá fọwọ́dà owó ní nínú akẹ́kọ̀ọ́ tẹ bá lè filẹ̀ fún ẹlẹ́hà kí wọ́n máa fowó síbẹ̀. Torí ilẹ̀ súnmọ́lẹ̀ ànílé báyìí.
Àbí ká ṣe báyìí.
Káwọn máa dàbí láàmú.
Ẹlẹ́yà, kí lorúkọ yín?
Basiro.
Basiro kíni?
Basiro kíni?
Abdulwadi.
Ẹ́?
Wàhábù Wàhábù.
Abdulwahab.
Abdulwahab àbí? Ṣé ẹ máa gbọ́? Ẹ Basiro Abdulwahab.
Ṣe nǹkan bí Wọ́n ní kẹ́ fún aláǹkà.
Mashallah.
First Bank, 312.
Ẹ má bínú sà, ẹ̀yin tẹ́ bá fẹ́ fún ẹlẹ́hà lówó torí Ọlọ́run, tẹ́ bá fẹ́ fún wọn lówó ná, account number yìí ní kẹ́ bá wa fi sí. Ẹlẹ́hà yìí nílò ìrànlọ́wọ́ wa. Ẹlẹ́hà wà nínú àìsàn stroke, wọn ò gbọdọ̀ máa járí wọn báyìí, kódà wọn nílò tọ́jú gidi. Ní ìsìn tẹ́ bá fẹ́ fún wọn lówó, àbá ẹ bá account number yìí kí gbogbo ayé gbọ́ báyìí, ẹ bá fabalẹ̀ pé sà.
312.
312.
55.
55.
280.
280.
46.
46.
Lẹ́ẹ̀kan sí.
312.
312.
55.
55.
280.
280.
46.
46. Báńkì wo?
Tirimidi Sulaiman Owólabí, First Bank.
First Bank.
Torí àkáǹtì méjì ni mò ń lò bọ́ ilé yìí ó sì.
Ẹ bá wa tún pèlè ẹ̀ka sí kí wọ́n gbọ́ torí àwọn tí wọ́n wò wá wọ́n lè
Wọ́n lè gba owó tí ó ṣe díẹ̀.
31255 28046, First Bank, Tirimidi Sulaiman Owólabí. Pẹ̀lú ògbọ́n tó bá ti ń send, ká máa bá wa send receipt náà, a lè máa send ẹ̀ sáwọn tí ó jẹ mọ́ àkàsí ibà lè fi receipt hàn ẹlẹ́à náà, so a lè máa send ẹ̀
Ṣé nọ́mbà yẹn, ṣé WhatsApp nọ́mbà yín ni?
No.
Tí wọ́n máa send ẹ̀ sí.
First Bank. Ok, ká máa send ẹ̀ sí. Phone number ti tèmi gangan, 08076951692.
Ṣé ok, ẹni
08076951692.
Ẹ bá mi ṣe, ẹ bá mi pé àkáǹtì ẹlẹ́ẹ̀kan kí n pín ní ẹ̀ báyìí kí o bá yìí máa rí.
Ẹ jẹ́ máa pẹ̀ kí máa fi ní.
Ok, ẹ kò làkà ẹ tún pè.
312.
312, wọ́n fẹ́ pín ní ẹ̀ tó dáwọn tí wọ́n pè wálé.
55.
55.
280.
280.
46.
46.
First Bank.
First Bank. Tirimisi Sulaiman Owólabí ló máa gbé wá, First Bank.
First Bank. Torí àwọn Amẹ́ríkà náà pè mí pé ẹnìkan wà pẹ̀lú àwọn pé wọ́n pín àkáǹtì.
Phone number mi fún ẹ tó bá fẹ́ pè mí, 08 76951692, 08076951692.
Tó jẹ́ WhatsApp.
Wàládùlẹ̀ àìmọ̀ náà má mi sí lórí afẹ́fẹ́ o. Wàládùlẹ̀ àìmọ̀.
Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n ní
Wọ́n má mi sí
Ọ̀kan nú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa lórí afẹ́fẹ́ ni wọ́n ní Àgídìgbò ní Yes FM,
TNM Media.
TNM Media Academy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ tún jẹ́ imam kan pàtàkì ní inú ìlú tá a wà yìí. Inú àwọn tá a ní sí kọ̀ sí, tá a ní trust lé lórí ni wọ́n. So gbogbo owó tí wọ́n bá send, insha Allah, so wọ́n jẹ́ àwẹ̀. Àwọn náà dẹ̀ tún wà nínú mẹ́mbà Ìtìhádù Àìmà ti Alùsùnà wal Jamaa nílùú Àkútẹ́.
Tọ́, mashallah, àwọn máa dágbére báyìí fún wọn tó ń wò mí nílé o, torí ó ṣeé ṣe tọ́ mi ní sọ, àmọ́ àfisadakọ̀
Sàdákọ̀ fọlọ́.
Tẹ̀síwájú Ọlọ́run.
Kọ́lọ́ fọdẹ́ ẹsẹ̀ jẹ́ ọ.
Torí
ó ti dẹ́sẹ̀ gan-an.
Ẹlẹ́yà.
Àná yẹn.
Sàwọn Mo fẹ́ kí sàwọn, mo fẹ́ kí Sheikh Sulaiman Tirmizi kan bá ní clear kankan táwọn ọ̀tá ẹ̀sìn sẹ́lẹ̀ social media.
Health tí wọ́n.
Wọ́n kó ti Quran chapter 4 verse 38 tí Allah sọ yìí pé tẹ́ bá ń gbọ́ tí Ọlọ́run ní táwọn obìnrin bá ń ṣe, tó bá ń ṣe àìgbọ́rọ̀, tọ́lọ́run ní ẹ bá wọn wí. So àwọn olówó Èkó MS bàbá wọ́n wá ń sọ oríṣiríṣi. Kí ni Sheikh fẹ́ clarification pẹ̀lú àyà yẹn tálà sọ pé ẹ bá àwọn obìnrin wí? Kí ni ọ̀rọ̀ àwọn àfẹ́sìn lórí ẹ̀?
Naam, bisimilahi wa salatu wa salamu ala sayyidina Muhammadu wa alihi wa sahbihi wa sallim. Ṣé rí mi ní ọ̀rọ̀ tó pọ̀ lórí yẹn. Èmi ti sọ lẹ́ẹ̀kan pé amẹ́lì nasi kama tuhibbu an yu'amilaka Allah. Mo sọ wípé tó kó sínú ó pọ̀. Lóòótọ́ lọ́la sọ wípé ká bá àwọn obìnrin wa wí. Bọ̀ mísáàlù bí bá wọn wí yẹn ṣe bí àlọ́ wò láyé Ànábì sallallahu alaihi wasallam. So bóòlù Ànábì ṣe na àwọn ìyàwó ẹ̀ abadan kò ṣẹlẹ̀ rí. Ànábì ò na ìkankan náà àwọn ìyàwó ẹ̀. So ìbáwí ò túmọ̀ sí pé kéèyàn náà yàn. Ọlọ́run tó sọ àwọn ìbáwí tí a fi bá àwọn ìyàwó wa wí, àbí ẹ̀hẹ́n, ká kọ ibùsùn wọn lẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ, torí mi fẹ́ pẹ́ lórí rẹ̀, ẹ̀hẹ́n, àti bẹ́ẹ̀ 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 lọ.
Ló ti parí ayé àwọn wàsúlù kọ́ ló parí ẹ̀.
Àmọ́ etí a bùkátà sí ni pé Ọlọ́run ti gbá ànábì kalẹ̀ fún wa ní àwòkọ́ṣe Ànábì wa Muhammad la ní.
Wọ́n pátápátá láti máa rí fídíò tó ń go viral ní ìjẹta alẹ́ ìjẹta mọ́ àná lórí ọ̀rọ̀ ìyá wa tí wọ́n bẹ níkàlẹ̀ bíbí tí Ọlọ́run kádàrá kí ọkọ wọn náà wọ́n tí nínà yẹn dẹ́ pọ̀ gan. So a dẹ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ lórí rẹ̀ pé ṣẹ̀ríà wọ́n ti àwọn ìjọ Islam tẹ́jà wà fàgbàgbà wọ́n ti ṣiṣẹ́ lórí títọ́kọ wọn yẹn. Àmọ́ èyí táwa bá wá síbí ni pé ọ̀rọ̀ nípa ìyá wa ìbára wọn ṣe ya wa náà láyé pé wọ́n gba omi lọ́wọ́ ni ẹ bá ń gbé síbẹ̀, wọ́n gba omi lọ́wọ́ hospital ni wọ́n wà báyìí. Ibẹ̀ náà láti wá bá wọn àti wá wọn káàkiri kó tó di pé àgẹ́tì hospital ni wọ́n wà. So ẹni tí ó ṣe live ní àná ni, so kọ́lọ̀pá ní sanwó lẹ́sùn lórí torí pé tí wọ́n bá ṣe àní mọ̀. So èyí táwa bá wá ni wípé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwa fẹ́ wò pé kí ni ọ̀nà tá a lè gbà help ìyá wa yìí pẹ̀lú pé wọ́n ń bojú yàtọ̀ sí pé wọ́n jẹ́ mùsùlùmí, kí lọ́nà wo la lè gbà help wọn pẹ̀lú pé wọ́n lo niqab? Ìyẹn ni nǹkan tí àwa bá wa.
Assalamu alaikum. Náà, ok, ẹ ti bẹ̀rẹ̀. Assalamu alaikum pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ ti wà lẹ́kọ̀ọ́.
So èyí tí àwa bá wa ni wípé Ọlọ́run kó bá lè ṣàlékún àlàáfíà fún yín o, Ọlọ́run kó bá lè ṣàlékún àlàáfíà fún yín, Ọlọ́run lọ́ba tó máa ń fún ni lálàáfíà, Ọlọ́run kó bá lè fún ni lálàáfíà. Àmọ́ ìbéèrè tí àwa ní láti béèrè tí àwọn èèyàn sọ ká bá wọn béèrè lọ́wọ́ yín kó tó di pé àwọn ó lè sọ wípé nǹkan táwọn fẹ́ ṣe ní ìrànlọ́wọ́ ní pé kí ni stand yín lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kí ni nǹkan tí ẹ rò pé ẹ fẹ́ ṣe lórí rẹ̀? Pẹ̀lẹ́ àfẹ́ gba táìmù náà ni.
Mi ì ṣe mọ́ abala case tí wọ́n wáyé ọpẹ́ pé lẹ́yìn ilé pé fún mi lẹ́yìn eléyìí. So mi ò lọ nípa case rẹ̀ ọmọ níta ọlọ́pàá lọ́wọ́ báyìí. Bàbá mi ló ti dá sí i, mi ò lọ ní ọ̀dà àwọn mi ò ṣe mọ́.
Pé ẹ̀fẹ́ wà lábẹ́ àfààní mọ́ ẹnu tí wò gba àwọn òdẹ sọ wípé àwa fẹ́ àwọn sọ kẹ́ kúrò nílé ọkọ, ṣùgbọ́n àwọn táwa wà táwa after ilẹ̀ jẹ́ mùsùlùmí àdẹ̀fẹ́ jẹ́ kẹ́ ẹ síjú inú ilé ẹ̀há yẹn làwọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ kúrò níbẹ̀. So ó ní nǹkan tí àwa wà after lé lórí. Ẹ̀dẹ̀ ti sọ lẹ́nu yín nìsín, ṣé tí kìí ṣe wípé táwọn èèyàn bá sọ wípé nǹkan táwọn ní ní àǹfààní nì tó ṣe pé wọ́n ti padà, tó ní àwọn èèyàn sọ pé ẹ tún lè padà sí ọ̀dọ̀ àwọn àfáà yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nísìn, ó ní nǹkan tí àwọn sọ ká béèrè. Tó bá rí bó ṣe rí bẹ́ẹ̀ ṣe rí yẹn, kí ni tẹ́ rò pé ẹ lè ṣe ní iṣẹ́ tó ṣe pé ó lè mú ìrọ̀rùn wá? Torí pé bẹ́ẹ̀ ṣe bá a ṣe gbọ́ wípé ṣé ₦800 náà ló di wàhálà, ṣé bá ṣe sọ́nà ni ẹjọ́ kan lọ́bìnrin bẹ́ẹ̀ stress yìí o.
Ẹ ní ìdí láti sọ̀rọ̀ sókè.
A ní láti sọ̀rọ̀ sókè lórí àwọn èèyàn.
Ọjọ́ oko ni mò ń tà.
Ọjọ́ oko lẹ́ńtà, ok.
Àtàbẹ̀ àtàkàtà kò sóúnjẹ, kò sí kan fèsì mò ń tà ó tán láti wọ́n mi kì í béèrè tó tí àwọn bá mú wá nígbà tí ti mú wá alhamdulilayi ọjà sí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èmi nìyẹn ni wọn kéde tó ayé tí ò sí nǹkan ní.
Tí ò sí kankan lọ́wọ́ yín, báwọn mọ̀ sí fẹ́ jẹun.
Táwọn sì fẹ́ jẹ, ó ní lóbìnrin tó wáyé pé ẹ fún wa lówó oúnjẹ ìyàwó ètò
Ní pé 800 tó kù, so wọn lẹ́yìn fi kó, so ló fi wá padà di bó ṣe bí. Ọlọ́run ní fara ní obìnrin fi ìyà jẹ yín. So kí ọjọ́ sójó ọkọ yẹn náà lè wá fẹ́ máa tà lọ ní àbíbáwò, torí àwọn èèyàn tí wọ́n fẹ́ ẹ̀pù ní òkè ṣètò ní tiwa o. Kí lẹ wí?
Fẹ́ ṣe wàhálà òjò kò yẹn, mo fẹ́ padà sí.
Wọ́n láwọn fẹ́ ṣe wàhálà ọjọ́ oko mọ́, àwọn fẹ́ ṣiṣẹ́ tí yóò rọ̀ àwọn lọ́rùn, bóyá bíi provision. Ẹ fẹ́ gba provision, ẹ fẹ́ máa ta provision. Ẹ sọ fúnra yín kó má jẹ́ pé mi ni mo sọ ni.
Provision yìí mo fẹ́ padà.
Àwọn fẹ́ máa ta provision náà ní gbogbo wa ti ń gbọ́ yìí. Sọ pé àwọn fẹ́ máa ta provision, àwọn dẹ̀ fẹ́ máa ilé táwọn gbé, àwọn nídìí owó rẹ̀, ilé tẹ̀lé máa gbé. Ọmọ mélòó ni ó wà lọ́wọ́ yín mà? Àwọn méjì ni wọ́n wà lọ́wọ́ yín. So tabari yẹn tí wọ́n fún yín, tabari nǹkan kan gbà lọ́dọ̀ àwọn èèyàn, torí bá àwọn yóò ṣiṣẹ́ lórí nínú àwọn tí wọ́n volunteer ara wọn ni Lájàrí kẹwàá nu wọn, àfọwà Dr. Enigma, àwọn náà wà nù wọn, àtàwọn èèyàn ojú abẹ, àwọn náà sọ pé àwọn náà ò rí nǹkan kan ṣe sí. Ṣé tabá wá padà wá bá yín, kì í ṣe pé ẹ̀ tún padà kówó yẹn lọ bá àfà, kò ní rí bẹ́ẹ̀. Ẹ ti fi ṣàdéhùn fún wa o, ní sàbámọ́ ẹ̀ sì ní kò nú ẹ̀ hà, kì í ṣe nítorí bá fún yín lówó tẹ́wàá sọ pé ẹ̀ṣẹ̀ lẹ́hà mọ́ o.
Àti àtọmọge mi.
Àtọmọge yín lẹ ti ń bójú.
Ti yàtọ̀ dáàbà.
Ẹ lẹ ti yàtọ̀, kìí ṣe wípé wọ́n force yín ṣe ẹ ní.
Àfàkọ́ ló bómi.
Àfàkọ́ ló gbóyin lójú.
Pé adé ọ̀dọ̀ rẹ̀ ni.
So Ọlọ́run yóò bá ní ṣàlékún àlàáfíà fún yín, torí ara yín tí kò tí ì lókun dáadáa, Ọlọ́run yóò bá ní ṣàlékún àlàáfíà fún yín. Ní tí àwa ní táwa fẹ́ sọ níta bá wá get back sí látọ̀dọ̀ àwọn èèyàn tá a ṣe sọ yìí, àwa náà á kàn sí láìpẹ́ yìí pẹ̀lú ògbó Ọlọ́run. Ṣùgbọ́n kára yóò tẹ̀ kọ́ bíyá bí ẹ bá pè àti ẹ̀bí èlò ni wọ́n pè bíìlì hospital. So bí èlò ni iye tí wọ́n pè bíìlì hospital táfi mọ iye tá a ti kọ́ nídìí fún hospital náà. Bí èlò ni bíìlì hospital tí wọ́n tẹ̀ sẹ́tẹ̀ sí lẹ́bàá yìí? Bí èlò ni bíìlì hospital báyìí? Ó ti lọ bí wọ́n ní wọ́n gba ẹ̀jẹ̀, wọ́n gba omi náà lọ́wọ́, wọ́n sọ pé ti gba ẹ̀jẹ̀, wọ́n sọ wọ́n ti ná bí 50,000 báyìí táwọn tí mọ̀ báwọn sì fẹ́ san tó jẹ́ bill. So kálíbà mọ̀ pé hospital ń bẹ́ẹ̀, wọ́n fẹ́ gba ilé, wọ́n gba ṣọ́ọ̀bù, ọjà ó sì wà nínú bẹ̀. Ọlọ́run yóò bá ní sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sàn lórí pẹ̀lú wọn bá tá a bá dá sí gbogbo tí ó kálukú bá ní tí yóò fi dá sí ní péjì wa, á post bí yóò ṣe máa lọ. Àwọn alájà rí ìkẹ́ náà wọ́n gba tiwọn, àwọn bàyẹ́ nígbà wọ́n gba tiwọn, àti kílẹ̀ pópó alájà yẹn ojú abẹ. So táwọn náà bá ní wọ́n dá sí, Ọlọ́run yóò ṣàlékún dáadáa rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.